Adó-Odò Ọ̀tà nílé àwọn tọba tó bí ọlọ́mọ, ọmọ alágbẹ̀dẹ, ọmọ Arẹmu bí ọwọ́ Arẹmu, ọmọ adó adógbó, adó àdóyè, adó àdótọ́, ọmọ ìyá kásọ̀ kára lẹ́ ń pọmọ lọ́jà kó wá jẹun, ọmọ abẹ́rẹ́ mẹ́ta ní ṣàgá, ọ̀kan kan ọ̀kan ṣẹ́, ọ̀kan yòókù lẹ́fìrán gba aṣọ, ọmọ òbítíbitì, ọmọ ẹ̀bẹ̀ ní bọ́kọ, akọ́balẹ̀dẹ̀, ọmọ ìkòkò wọn lẹ̀ fọ́ba. Wọ́n ní kí ọ lélẹ́yìí o, bí mo ti kí ọ lélẹ́yìí ń wò jayò pa sí. Ọmọ bàbá XFC Media ló ní kí n kí ọ, bàbá rẹ̀ gangan ló ní kí n ṣọwọ́ kíkí sí ọ. Mọ́nsà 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 báyìí là kólógun, bó ṣe òwúrọ̀, bó ṣàṣàlẹ̀, bó ṣọ̀sán gangan, mọ́nsà là kólógun, kókókó báyìí ńlára ọ̀tá lé. Wọ́n ní bí mo ti kí ọ lọ́dún ní kí n tún kí ọ lẹ́ẹ̀mí nínú owó, nínú ọlá ńlá àti nínú àìkú baálẹ̀ ọ̀rọ̀ o. Mo níṣẹ́ aràn.